Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
We thank him for bringing us on board this project. Asiwaju is a very popular choice, and with him on the ballot, we can assure you of over 4 million unprecedented number of votes from Lagos State in 2023. If not Asiwaju, who else? On Asiwaju and his mandate, we all in IPAC stand. A luta continua, Victoria Asẹ Kola Ajayi. We have a slogan that we want to we start with this: Swagger 23, Swagger 23, FRPP, FRPP. On his mandate we stand. Thank you.
Thank you very much, Honorable Kola Ajadi. And the next will be a representative of our traditional fathers, custodian of our tradition and culture, from the Badagry Division of Lagos State. I'd like to invite His Royal Majesty, the Oba of Kweme Kingdom, Aholu Sejiro O. James Awe. Please, can we all welcome Kábíyèsí as he's coming? The national chairman of SWAGA, Senator Dayo Adeyeye, and indeed all
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu o.
Thank you for being
Swagger mi, Swagger mi. Southwest, láti Southwest káàkiri gbogbo Nàìjíríà, ọ̀rọ̀ aṣíwájú là wá sọ. Swagger mi. Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì. Àlọ́ ọ̀rọ̀ aṣíwájú là wá sọ. Swagger mi. Ọ̀rọ̀ Tinubu là wá sọ. Swagger mi. Ọ̀nà Babájídé Sanwó-Olú. Sẹ́sẹ́rẹ́sì. Ó lọ́rọ̀ aṣíwájú là wá sọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.